Watch. This election has clearly shown Nigerians who the real ruling party is and who the credible opposition stands, not those going around eating corn and pricing groundnut. FCT Minister Nyesom Wike's speech on the just concluded FCT Council's elections. What is your thoughts on this?
I'm pleased to address you today as we celebrate the successful conclusion of the FCT Area Council's elections. The peaceful conduct of the election is a testament to the commitment of the people of the Federal Capital Territory to democracy and good governance. I thank the residents for believing in the renewed and credible democratic process being championed by the government of President Bola Ahmed Tinubu, Grand Commander of the Federal Republic. To all the candidates who participated in the election, I commend their belief in our democracy. Their participation is a proof of their commitment to ensuring that the voice of the minority is heard, even when it is the majority that will always have its way. Most especially, I congratulate the All Progressive Congress APC and the People's Democratic Party for their victories. This election has indeed shown that Nigeria now know the ruling party and the real opposition party. Also, the election has further exposed the hypocrisy of people who go about buying corns and groundnuts from roadside sellers for the purpose of campaign just to deceive Nigerians. Yesterday, the residents of FCT demonstrated that they cannot be deceived by emergency Democrats who are choosing not to see anything good in our country and the government.
Watch. With all due respect, Femi Falana must not always comment just because he wants to comment. Comment on something you know about and have facts on. You can't just wake up and you heard somebody said this, and you can't even verify before you make comments. FCT Minister Nyesom Wike addresses the press after meeting President Bola Tinubu at the presidential villa, says he didn't impose any curfew, clarifying that the order came from President Tinubu, who had the power to do so. What is your thoughts on this?
I've always said, it's not good for somebody, you wake up in the morning, you wake up in the afternoon, you wake up, you just comment without really knowing fully what has happened. It was Mr. President approval that said, look, the movement should be restricted because of security report that people are trying to bring in hoodlums. Mr. President said this is what should happen, not to me. And he did not even read the speech. Just to tell you, busybody. And I've always said, it's not everything you must comment. If you must comment, go and find out actually what happened. If you look at it, by the approval of Mr. President, he has said restriction from 8 p.m. on Friday, and that people should work free day so that they can go back to their various area councils and participate in the electoral process. And this is not the first time, but you see, people want, I with all due respect, and I've always said so, people like Femi Falana must not always comment just because you want to comment. Comment on something you know about. Comment on something you have facts. You can't just wake up and hear somebody say this without even you verifying, investigating before you make comment. That's not the way it is. It's not a popularity show. It's not a popularity show. And people like Femi Falana should sometimes calm down and investigate this thing they said. Is it correct? It's not correct. And the minister worked under the president, and the president gave approval. So I did not impose curfew. President has power to say, look, from social time to social time, that should not be based on intelligence and security reports.
Hashtag watch. You can see what FCT Minister Nyesom Wike is doing in terms of projects. You can deny the fact that we built the best infrastructure in the last 3 years. APC National Chairman Professor Nentawe Yilwatda praises Wike for his infrastructural drive, which contributed to APC's victory in the FCT local government elections. What is your thoughts on this?
The New Hope agenda of Mr. President is people-oriented. You can see what the FCT minister is doing in terms of projects. Infrastructure, you can't deny the fact that we built some of the best infrastructure for FCT in the last 3 years, about 3 years. You can't deny the roads, they are visible. You can't deny the street lights, they are visible. You can't deny the school building, they are visible.
You can't deny the schools we are building, they are visible. You can't deny our social protection programs, they are visible. You can't deny our health support system, they are visible. Every day a student that receives our student loan, and every month an alert of 20,000 drops in his own bank account. He prays for this party to return back.
Watch. Confrontation occurred inside a public transport vehicle between an adult woman and a young girl. The incident began when the woman made a derogatory remark, calling the young girl a demon because of the way she was dressed.
Business alone. That's why I'm unhappy.
You are talking like a demon. You are evangelist of the devil.
Yes, I'm demon. Yes, me is like that.
And that is why I want to disgrace that thing.
It's your business. Are you PA of God?
I'm disgracing that devil because you are not the image of God.
Are you God PA? It's none of your business.
You are the image of God, but what is inside you is not behaving the image of
Don't be the devil. Rubbish. Ẹni rántí àwọn ọmọ yín àwọn máa ṣe tó jù báyìí lọ níta.
God. Ó yẹ ọdún wọn mi ló mọ ẹ̀yọ̀ tó bá yìí kó wá tẹ̀lé mi débẹ̀.
Rubbish. Ẹ máa ṣe bẹ́ẹ̀ pé yín ni PA Jésù.
Ah, evangelist èṣù.
Ẹ ti dọ́rùn lókè wọ̀jọ̀bọ̀ ọ̀run.
Ah, kábíyèsí.
Ẹni ẹran ojú mọ́ bí ẹ pé mo ní àti mo ní pé mi ò gbọ́ ẹ̀ mo fẹ́ jókòó síwájú mo bọ́lẹ̀ tún wọn jú.
Ah, hi.
Azal, if my mother went outside, she will mind her business. She will not be trouble.
Ah, ó ti sú mọ́mí ẹ̀. Kọ́lọ́kọ́lọ́ fọwọ́ tó ẹ̀.
Bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ tó padà.
Ó ti sú mọ́mí àti dáàdì ẹ̀. Kọ́lọ́ fọwọ́ tó ẹ̀.
Ó máa sún mọ́mí yín àti dájú yín.
Ah,
Ọ̀rọ̀ yín gan ti sún àwọn ọmọ yín mo wá ṣọ́ọ̀pù àwọn ọmọ yín máa ti sá kúrò nítorí nǹkan tí ò bá kúrò ilé àwọn máa gbẹnu sí.
Jésù evangelist of the devil.
Rubbish. PA Jésù.
Ah, kọ́lọ́ ṣàgbẹ́lẹ̀ lọ́wọ́ ìlú Sàtánì.
PA Jésù.
Ah,
Wọn ò lè ṣe kó àwọn ọmọ yín máa ti wà tired of you. They will be tired of you. They will have left the house.
bí wọ́n ti ṣe mí. Orí ló máa rí ṣọ́ọ̀ṣì ní nígbẹ̀yìn ayé. Program, listen to the program. Take the manual. Just go through it.
Ẹ ti dọ́rùn náà kẹ́ wọ́n jọ́bọ̀ òun ni.
No, it's not matter of but take it small.
Wọ́n kàn máa tọwọ́ bóyá ọ̀lẹ́ náà máa sọ pé yóò ní respect. Tó bá mind business ọmọ kékeré máa rí yín fín.
Take it, just go through it. Just a bit. Just go through it.
Àbí ṣẹṣẹ tó ràn yín nìyẹn ni. Because I don't know why you leave your house and see another children outside and be talking to them anyhow.
I said take.
I don't know you guys problem.
Take.
Rubbish.
Read the manual just a bit before you get out.
Wọn àbí sọ pé ọ̀rọ̀ yín máa ti sún àwọn yẹn máa ti sá kúrò nílé.
Ṣebí?
Ọmọ tọwọ́ bóyá ọ̀lẹ́ tó máa ń ké bá wọn ṣe máa ní pé wọ́n rí yín.
Ó ṣe kan tó dáa náà.
Meanwhile, ní mind business tí ìyá tèmi bá bọ́sà, ó máa mind business ẹ̀ tó bá tó ipò ọmọ tó bá mind business ọmọ kékeré kọ́kọ́ lọ correct ọmọ ilé náà, don't tell me rubbish.
Ẹ́ tí bá rí ọmọ tó bá ṣe dáadáa máa sọ kó má lọ kọ́ra páàkì. Torí tó bá dé ló máa ní wọn sọ fún mi ní wọn mi ò mọ̀, mi ò mọ̀, wọn sọ fún mi ní.
Wá wèrè, náà lẹ ṣe lé wọn wá gèlè mọ́.
Wọn sọ fún mi, mi ò mọ̀, mi ò mọ̀.
Kò sí kí wọ́n máa tọwọ́ bọ̀yàn lẹ́nu.
Jẹ́ ká sọ fún ẹ torí pé ó lè pé ìwọ ló bọ́ ìyá àbí ìwọ ló ra aṣọ sí, ó lè má sọ.
Kò kún ẹ ọmọ yín ò rí ṣe ni kò ṣe lè ráṣọ sí yín lọ́rùn.
Torí ẹ̀ mo fi sọ fún ẹ.
Kò láyé kò rí ṣe ni bí kò lè jẹ́ kó lá.
Mi ò
I don't know why you leave your house and see another children outside and will be talking to them anyhow. I don't know you guys problem.
take it.
Rubbish.
Read the manual just a bit before you get out.
Mo àfi sọ pé ọ̀rọ̀ yín máa ti sún ọmọ yẹn máa ti sá kúrò nílé.
Ṣebí? Ayé ẹ fún Jésù o.
Tí PA Jésù, ẹ̀yin gan ti déjọba ọ̀run náà.
Kò ní ìdíjọba ọ̀run ayé yìí la máa kọ́kọ́ tì rí ná àpẹẹrẹ.
Ó ti wà lára yín náà, ó ti stamp ẹ̀ mọ́ yín lórí pé máa wọ̀jọba ọ̀run.
Ṣáà pa.
Kò sí kò máa tọwọ́ bóyá olè ní tọ́mọ ike bá wọn ṣe máa ní pé wọ́n rí yín fín.
Ó ṣe kan tó dáa náà.
Meanwhile, ẹ̀ ní mind business tí ìyá tèmi bá bọ́sà, ó máa mind business ẹ̀ tó bá tó ipò ọmọ tó bá mind business ẹ̀ ọmọ kékeré kọ́kọ́ lọ correct ọmọ ilé náà, don't tell me rubbish.
Tí bá rí ọmọ tó bá ṣe dáadáa máa sọ fún kó má lọ kọ́ra páàkì. Torí tó bá dé ló máa ní wọn sọ fún mi ní wọn mi ò mọ̀, mi ò mọ̀, wọn sọ fún mi.
Ìwà wèrè náà lẹ ṣe lé owó gèlè mórí.
Mi ò mọ̀, mi ò mọ̀.
Wọn náà máa wò ibẹ̀ yẹ wèrè lélẹ̀. Kò sí kò máa tọwọ́ bọ̀yàn lẹ́nu.
Jẹ́ ká sọ fún ẹ torí pé ó lè pé ìwọ ló bọ́ ìyá àbí ìwọ ló ra aṣọ sí, ó lè má sọ.
Kò kun ẹ ọmọ yín ò rí ṣe ni kò ṣe lè raṣọ sí yín lọ́rùn.
Torí ẹ̀ mo fi sọ fún ẹ.
Kò la ní kò rí ṣe ni bíríṣì yín kò lè jẹ́ kó lálàyé dépòdépò máa fi raṣọ sí yín lọ́rùn.
Ọmọ òkú ẹ̀ má sunkún ṣùgbọ́n ò ní sunkún nígbẹ̀yìn torí ẹ̀ mo fi
Ẹ̀yin